Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation náà ni o. Mo ṣe sàlámà lẹ́kùn sí gbogbo ẹ̀yin mummy in the house àti daddy. Happy New Year, akó àlàjá ọdún o. Ẹ̀yin tá àti ìrira tá àti kíra, ọdún ayọ̀ la máa ṣe o, ọdún á máa yabo fún wa. A ti fayọ̀ bẹ̀rẹ̀ ọdún yẹn, máa fayọ̀ lájá. Gbogbo saga tó wà ní 2025 ní burúkú kò ní mọ̀nà ọ̀dọ̀ èmi àti yín. Saga tó dá ló máa mọ̀nà èdè èmi àti yín láṣẹ ọba mi òkè. Ṣé tún ti gbọ́ latest? Wọ́n ní kí bàbá Tinubu kó lọ ṣe kí ni, kó lọ submit, kó lọ hand over. Wọ́n ní kí bàbá Tinubu kó lọ hand over o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bá wa ṣí ètò o. Nígbà tá à ń sọ fún yín pàwọn people yìí, ṣé ni wọ́n bá bàbá Tinubu, wọ́n bá wọn tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, ọwọ́ àjọ ń gbéra wọn tàbáyé, ọwọ́ àjọ ń bára wọn pò, wọ́n ti pò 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 pò, kò tiẹ̀ wá kí mọ́, wọ́n ti pò ṣàn. Àwọn arábí ní kí bàbá Tinubu lọ hand over. Wọ́n ní enough is enough o. Kò wá ń ṣe bàbá Tinubu nìkan ni wọ́n bá wí o. Tá a bá sọ fún yín wípé gbogbo nǹkan tá à ń ṣe lórí social media, gbogbo ẹ̀ làwọn Fúlàní Haúsá ń wò, ẹ máa ní irọ́ ni. Tá a bá sọ fọ́tún, tá à ń sọ fósì wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ gbé wá sí social media yìí, gbogbo ẹ̀ ni wọ́n rí, wọ́n sọ pé irọ́ ni. Wọ́n ti wá bá wa ṣe ní combine together. Àti pásítọ̀ tó jáde tó ní Tinubu ló ní 2027, ẹ tí lo 2025 tán, ẹ ṣẹ̀ṣẹ̀ mú 2025. Àwọn wòlíì yín ti ń bọ́ síta. Kí ló kọlu wọn Yorùbá? Kí ló ṣe ìran Yorùbá? Kí ló dé tó jẹ́ pé ojú tó yẹ kí Yorùbá fi rí òun ló máa fi ń tẹ̀lẹ̀? Kí ló dé tó jẹ́ pé ibi tí tó yẹ kí Yorùbá kọrí sí, ibẹ̀ làwọn máa ń kọ àtẹ́lẹsẹ̀ sí láyé títí wọn? Ìjọ wo la ṣì mú 2025? Àti ìlọ débì kankan, àti bá kíní débì kankan. Ẹ̀yin wòlíì olè alátẹnujẹ, kí wọ́n lè tì sí bẹ̀rẹ̀ sí ní gbowó wá fún yín láti máa campaign, láti máa sọ wípé, "Ah, Daddy G.O wá o, nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ ló ṣe rí," káwọn ọmọ òjọ kó lè tètè tún máa gbà wípé Tinubu ló tún ní 2027. Ṣé ìgbé ayé Tinubu, ìṣèjọba Tinubu, ṣé ó rọrùn fún onílé àti àlejò? Ṣó sunwọ̀n fún mẹ̀kúnnù? Because mi ò really understand, kò yé mi mọ́. Ẹ̀yin èèyàn, ó ti padà yíwọ́ finally. Ẹ má bínú o, mo fẹ́ kẹ́ máa wo aṣọ ní o. Maybe from there máa rí tẹ́ bá fẹ́, kò ń ṣò dáadáa náà ni. Ẹ gbọ́ mi, ṣé ìrìn àjò Tinubu ní ọdún kan àbọ̀, ṣé ó rọrùn fárá ìlú? Ṣó sunwọ̀n tí ẹ̀yin Daddy G.O kan tí wọ́n ń bọ́ síta, tẹ́tí wọ́n ń fira yín ṣẹ̀sìn, tẹ́tí fira yín ṣe ẹlẹ́yà wípé Tinubu ló tún lọ ní 2027? Anyways, àwọn Fúlàní ti jáde fún yín, àti wòlíì onírìkúrì àti ìjọba ìsọnù. Wọ́n ní kí ìjọba Tinubu tẹ́lẹ̀ òun ló lọ 2027, wọ́n ti ní kí Tinubu lọ hand over. Ẹ bá wa ṣí ẹ̀. Fúlàní fárígá, wọ́n ní kó lọ hand over fún gbákejì ẹ̀. Wọ́n ní gbákejì ẹ̀ ló lè ṣe. Wọ́n ní gbogbo travel travel tó lọ, tó jẹ́ pé tó bá ti travel lọ, ẹ má gbọ́ látẹnu wọn o. Wọ́n dídì gbé spokesman wọn ni wọ́n gbé bọ́ síta. Fúlàní gbé spokesman wọn síta. Ẹ̀yin tẹ́ ṣe rí láì lórí One Nigeria, ẹ̀yin tẹ́ ẹ̀ pé àwọn kan nífẹ̀ẹ́nu gba nation, tẹ́ ẹ̀ pé àwọn kan nífẹ̀ẹ́nu gúgẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ pé wọ́n ní online nation, ibo lẹ fẹ́ fojú sí nígbà tí òjò ẹ̀sìn yín bá bẹ̀rẹ̀ sí ní rọ̀, àtẹ̀yìn àtẹnitẹ́ gbójú òkùnlé tí ò jẹ́ ní àgbà? Báwo lẹ ṣe fẹ́ ṣe ayé yín nígbà tí Fúlàní bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú yín in a hard way? Because Tinubu, Fúlàní ò ní báyìí mo ní kékeré ẹ 2025, máa láàfù, máa jó, máa ṣe kí ni mo pè, máa fi yín jó, because a ti dáàbò ẹ̀ fún yín. Ibo lẹ fẹ́ fojú sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Fúlàní gbé spokesman wọn bọ́ síta, wọ́n fárígá, wọ́n ní kí Tinubu lọ hand over fún Shettima. Nígbà tá à ń sọ fún yín pé game ni wọ́n fi kíní yẹn gbá, tí wọ́n fi fi Shettima, tí wọ́n fi fi ti Tinubu. Shettima tó jẹ́ wípé olórí àwọn ọ̀daràn ni, wọ́n wá fi jẹ́ vice president orílẹ̀-èdè tí ọ̀daràn ti ń yọ wọ́n lẹ́nu. Wọ́n fi olè ṣe olórí nílùú tó lè ti ń jalè.
Wọ́n lá máa travel lọ, kò ní sí pé kó tiẹ̀ hand over anything, kó tiẹ̀ sọ pé òkè òṣè tí màmú travel lọ o, ìwọ di eléèmú o, ìwọ di eléèmú o. Wọ́n ní kò ní ṣe bẹ́ẹ̀ o, wọ́n ní kò ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní sóde ẹ̀fọ́ kó lọ. À ẹ wò, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àwọn Fúlàní tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀, wọ́n dídì gbé spokesman wọn bọ́ síta ni. Spokesman wọn, wọ́n gbé bọ́ síta ni. Èmi náà dẹ̀ ti follow ẹ̀ bumper to bumper, bọ́ bá ṣe ń gbé wá wípé kó máa wá já wa sí, kó máa wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, máa gbé wá fẹ̀yìn yẹ́yìn bàbá. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, kẹ́ bá wa share. Awareness tuntun la bẹ̀rẹ̀ ní 2025. Ọlọ́run òkú ní jẹ́ kó sún wọn, Ọlọ́run ò ní jẹ́ kó rẹwà. Ọlọ́run á wá jẹ́ kí ìran Yorùbá kí wọ́n ní etí tó fi ń gbọ́ràn, tí wọ́n fi dẹ̀yìn lẹ́yìn wọn Nàìjíríà, because Yorùbá ló ń gbógun ti Yorùbá, Yorùbá ló ń pe Yorùbá nífẹ̀ẹ́nu gba nation, Yorùbá ló ń pe Yorùbá nífẹ̀ẹ́nu wúgẹ́ẹ̀tì, Yorùbá ló ń bọ́ síta tó prophesize wípé Tinubu ló tún máa jẹ president 2027. Ẹ máa gbọ́ ẹlẹ́yìí àwọn pásítọ̀. Fúlàní ti padà fáwọn pásítọ̀ yìí ṣẹlẹ́yà. Fúlàní ti padà fáwọn pásítọ̀ yìí ṣe ẹ̀sìn. Spokesman àwọn Fúlàní, ó ti padà fi pásítọ̀ yìí, ó ti padà fi ṣẹ̀sìn, ó fi ṣẹlẹ́yà. Ẹ̀yin tẹ́ máa sọ ńgbà tá a bá sọ wípé ẹ̀yin bàbá ẹ̀yẹ dojú tì wá, ẹ máa lólúwa wí, Olúwa wí, ẹ máa ní God bless, God bless. Àjọtẹ tí ń sọ àrí kókó wá ìtẹ́kọ̀ọ́ sọ̀sọ̀kúsọ. Àwọn wèrè kan máa lọ sí comment section. Wèrè kan tẹ̀sán kan fún mi ní, ṣé kò ti lọ last week báyìí, nígbà mo ṣe program bàbá Adébóyè, ó lè mi fẹ́ fi bàbá Adébóyè taṣọ. Ṣé bóun mo dẹ̀ ti tàtọ́ yìí? Ẹ̀yin dìdìrì, ẹ pè mí fídíò kọ̀kẹ́ wò bítíbitì aṣọ tó kún bí. Ó lè mi fẹ́ fi bàbá Adébóyè taṣọ, kémi lè taṣọ ló jẹ́ kémi sọ̀rọ̀ lórí bàbá Adébóyè. Ńgbà mi ò sọ̀rọ̀ bàbá Adébóyè yín gan, mo tà dáadáa. Bàbá yín elékùtà ni. Ẹ wò, ẹ má ẹ ṣọ́ra yín o. 2025, bàbá yín ò sún wọn, wọn ò jáwó, wọn ò já glory fún mi. Bàbá Adébóyè yín, no, wọn ò já glory, wọn ò já anything. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá wa share. Ó yá, ṣé ti bá wa pín wọn gbogbo ayé? Ó yá, big awareness, ó yá.
We vote you, vote Kashim. If you're going hand over to vice president, that is why you vote you. That is why you have deputy governor. That is why you have deputy speaker. That's why you have deputy senate president. That's why you have two IC in battalion where I come from, my profession as a military. That is why you have them. If you are traveling, you hand over so that the person will continue. Doesn't mean if you are a battalion commander, if you travel, the battalion will not work again. What is the work of the battalion 2 IC? So that is the point, Oga. If you are traveling, hand over to vice president. We vote you, we vote Kashim. You don't buy us with money. Me, Gololo, if I collected 5 naira from you, may God not give me what I'm looking for, and I don't want anything from you. But do the right thing for us. Do the right thing for us. I'm APC. You are APC. You are not the only one Nigeria. You say you have gone to New Year. Okay, who you hand over to the government? Who? Is it the chief of staff or who? Who? The chief of staff become as a president? Oh, guy, this thing is going, and then all the contract, Julius Berger now are packing. All the contract you carry, give it to your son. All the road. Okay, collect to Gatuna Rubogo, whom do you give it? Nobody. Yeah, happy Saturday and happy Christmas to our Christian brother. No matter it, we don't have, they don't have anything to celebrate of the Christmas because chicken goes for 30,000. So you expect how the Christmas will be. I am sorry, and they should bear it. The time will come where we'll be able to celebrate the Christmas with our brothers, the Christians, who are masses like myself. Because this government doesn't care for masses, they only care for themselves and their family, especially President Bola Ahmed Tinubu, GCON. You want to make a budget of 2027, 49.7 billion, trillion. Okay, you make it as a trillion. We accept that. But all the budget that you make, you are indicating one place, infrastructure. 2024, Oga, if you forget, let us recall back. You said infrastructure. Why is the infrastructure? No road, no light, no water, nothing, no food to eat. Is it the infrastructure we are going, Oga? You say infrastructure, and you come back, repeat the same English infrastructure. You did not indicate works, water resources, where all the ministry, only education and defense, you stand there. So does it mean it is only defense and education? We have ministry, all other ministry, humanitarian affair, women affair, all those one, zero, sport, zero. All those ministry did not even mention them.
Gbogbo ẹ̀ ló fine, ìmọ̀ tí mo fẹ́ tú.
Oga, we go school, we are not a fool.
And you are traveling, you are vice president in Saudi, you send him for assignment. You did not hand over to anybody, you just go. When you are going, you don't hand over to president. This government, is it for only you? Then we vote you, vote Kashim. If you're going hand over to vice president, that is why we vote you. That is why you have deputy governor, that is why you have deputy speaker, that is why you have deputy senate president. That's why you have two IC in battalion where I come from, my profession as a military. That is why you have them. If you are traveling, you hand over so that the person will continue. Doesn't mean if you are a battalion commander, if you travel, the battalion will not work again. What is the work of the battalion 2IC? So that is the point, Oga. If you are traveling, hand over to vice president. We vote you, we vote Kashim. You don't buy us with money. Me, Gololo, if I collected 5 naira from you, may God not give me what I'm looking for, and I don't want anything from you. But do the right thing for us. Do the right thing for us. I'm APC. You are APC. You are not the only one Nigeria. You say you have gone to New Year. Okay, who you hand over to the government? Who? Is it the chief of staff or who? Who the chief of staff become as a president? Oh, guy, this thing is going, and then all the contract, Julius Berger now are packing. All the contract you carry, give it to your son. All the road. Okay, collect to Gatuna Revoke, whom do you give it? Nobody. But this thing is going beyond. And talk to your minister for FCT, let him stop those demolition of masses houses. He's making infrastructure is a good one. He's a performing a good minister. But those development, revoking social land, revoking social land, you are not the first minister. Oga Wike, you are not the first minister. Before you come minister are there. Have relation with people before you go. I have seen one Oyedele, he says he's a prophet. He prophesied that Tinubu is going 2027. Oga Pastor, prophet, you are a liar. You're not coming back. That your prophecy doesn't work. All prophets, they don't die. You're not a prophet. You're only saying what you want. All the time you go for politics. Say you I prophesy 2027. It's a lie. He's not coming back 2027. We flog him down. We are taking somebody from South South as a president. Before 12 o'clock, Oga, you are a goner. Bye bye.
Ẹ gbọ́.
One time, just go and meet your body, greet him. But you are going. We don't want this type of government. You no hand over to your vice. No food for Christmas for the masses. Nothing for the masses. They cannot celebrate Christmas. No road, no water, nothing. You promise you will make a road. Where is the road? Go, okay, take the road. Where? Where? Tell us where you do the road. If you say, so many people have even have a problem in Bandika yesterday because they are going to Bakwara, no way. Some are going from Niger to Bida, Mokwa, Ilorin, no way. Going back to Birnin Gwari, no way. From Zaria to Funtua to Sokoto, no way. Where do you make this road? From Akwanga, Jos, Bauchi, Gombe, all those one is not going area, no road. Okay, where is the infrastructure, sir? You doesn't make any infrastructure. You are just deceiving people, sir. No infrastructure. Infrastructure is for yourself and your family. So for that, we are not going. We are not Congo. Now Congo are on protest because of this thing. If somebody go for protest, you arrest him. Even lawyer Rotimi was arrested. They say for he just deformation of character. They retain him and detain him. Which deformation of somebody say the truth? Me, I no dey fear arrest. I no dey fear death. It's one bullet. Only you. Then we vote you, vote Kashim. If you're going hand over to vice president, that is why we vote you. That is why you have deputy governor. That is why you have deputy speaker. That's why you have deputy senate president. That's why you have two IC in battalion where I come from.
Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ó dùn àbí ó dùn? Ẹ gbọ́ gbogbo ohun tó kalẹ̀ fọmọ olódòdẹ. Ẹ gbọ́ ohun tó kalẹ̀ fún èmi ló kàn. Wọ́n ní kí bàbá lọ hand over fún vice president. Wọ́n ní bàbá ti gbé gbogbo ayé lọ́mọ ẹ̀ lọ́wọ́. Mi ò sọ fún yín, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká tiẹ̀ bára wa sọ tọrọ. Ẹ má sùn, ẹ jí. Gbogbo wa la rí fídíò tó ń circulate tọmọ olódòdẹ tó lọ ń build àwọn security. Ó ní nǹkan torí ẹ̀ ṣe gbogbo nǹkan tí olódòdẹ ń ṣe from A to Z, gbogbo ẹ̀ làwọn aráabí mọ̀. Ọjọ́ ń gbá game fúnra wọn ni. Ẹ gbọ́ mi, wọ́n jọ ń gbá game fún ara wọn ni. Wọ́n jọ ń fi ara wọn gbá game. Bí Tinubu ṣe ń gbá game fún wọn làwọn náà ń gbá fún padà. Ara òrókùn, ara òrẹ́dìyẹ.
Ẹ gbọ́rọ̀ tó jáde lẹ́nu spokesman wọn. Ṣé spokesman wọn sọrú ẹ̀ nígbà ayé Buhari? Nísìnyí Fúlàní wá ní innocent tí wọ́n pé báyìí. Ah, Yorùbá wà tí wọ́n wá chance. Fúlàní ló wá mọ̀ ọ́ ṣe jù. Fúlàní wá ka no road. Ṣégbà tí Tinubu débẹ̀ nìkan ni road bàjẹ́? Fúlàní ka no light. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣàríná lò? Fúlàní ka no road. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé road wà? Fúlàní ka no Christmas. Ẹ sọ fún mi, èèyàn mélòó ló fi ìdùnnú àti ayọ̀ tó dáa, tó wà òkè dáadáa ṣe Christmas 2022/2023? Èèyàn mélòó? Ẹ wá wò nísìn, gbogbo àwọn nǹkan tí Tinubu wá ń ṣe é sìn, tóun náà wáyé mọ́yà bí pé òun nìkan lọ́lọ́run torí ẹ̀ dálé ayé, tó jẹ́ pé òun àtàwọn ẹbí ẹ̀, tẹ́ bá mọyé nǹkan tó ti kó sí abẹ́ Ṣèyí Tinubu, ẹ̀rù á bà yín, ẹ̀ sá pé kí ni Tinubu tún fẹ́? Tinubu ti kó half of Nigeria, ó ti kó sábẹ́ Ṣèyí Tinubu. Tinubu ti ṣe níṣe wípé bàbá gbé lẹ̀kọ́ mọ́ gbé. Tinubu ṣe níṣe wípé tóun bá tiẹ̀ wá kú lọ́la, ibi tí Jàgàbá bá dé, Ṣèyí Tinubu náà gbọ́dọ̀ continue as Jàgàbá. Níbi tí Tinubu bá dé, Fúlàní will not take that shit anymore. Gbogbo ẹ̀ làwọn Fúlàní ti jòkóó. Níbi táwa ti ń ṣọ̀tẹ̀ ara wa, níbi táwa ò ti dìde fúnra wa, táwa ti speak fúnra wa, àwọn Fúlàní ti come together, Haúsá ti come together, oníkálukú wọn, wọ́n ti ń tún èrò ara wọn pa. Gbogbo ẹ̀yin pásítọ̀ onírìkúrí, kò sí ohun tí yóò bá ṣe lórí blue app tí wọn ò rí. Tẹ bá rò bí àwọn ọ̀rẹ́ lẹ́yà yín lórí Facebook, wọ́n rí lórí TikTok, because àwọn ọmọ òbè ọmọ àbá yín kọ̀ tiẹ̀, wọ́n á sọ di comedy, wọ́n á gbé sí TikTok. Tẹ bá wá rò bí àwọn ọ̀rí lórí TikTok, wọ́n wò lórí YouTube. Àwọn tó máa fi ṣe kíni, tó máa bá yín promote ẹ̀ dáadáa, àwọn á gbé sí YouTube, àwọn náà á edit ẹ̀. Gbogbo ẹ̀ ni wọ́n rí. Ṣé níbi tí ilẹ̀ mọ́dé lọ́jọ́ ti tòní, tí ò bá ń ṣe wípé ẹ̀yin pásítọ̀ mi gan, ẹ ti ya wèrè, ká sọ tòótọ́, ẹ ti gbé Sátánì mì, ayé yóò wùyàn mọ́, ayé yóò mú yẹ́sì ẹ̀sẹ̀ ń dánú bíyàn. Èrè kí ni gbogbo Nàìjíríà jẹ lára Tinubu? Ìgbádùn kí ló rí lára Tinubu tẹ́tí prophesy orí burúkú tí ò ní bá yín wáyé? Ẹ̀yin tẹ́ ẹ̀ rírì kúrì, ẹ tí mọ̀ bí ẹ ṣe máa gbẹ̀yìn ayé yín 2025, ẹ tí mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣègbésí ayé yín 2026, ẹ tí mọ̀ bóyá Tinubu ò ní the half of this year. Ṣé yìí lọ́lọ́run ni, àbí kí ló máa ń ṣe ìran Yorùbá báyìí? Why are we like this? Ẹ́ ó wà ní Bíbélì gan pé ká máa ronú bí ẹni tó máa kú lọ́la. Kí ló ń ṣe ìran Yorùbá? Ìran Yorùbá ló máa máa sọ̀sọ́kúsọ, ló máa máa rírí kúrí. Ó di pásítọ̀ àwọn Yíbò mélòó tẹ́tí rí lórí social media tó wà prophesize pé Tinubu ló máa wọlé? Ó di pásítọ̀ Yíbò mélòó tẹ́tí rí tó wà prophesize fún yín wípé Òbí o, òun ló máa lọ ní 2027, òun ló máa lọ ní 2024 ta ló kọjá? Àfi Yorùbá ṣáá ni. Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Kí ló dé tí ìran Yorùbá gboyè ìran tó ń dojú ti ìyàn ní ìran àwọn ọmọ aládé? Ọlọ́run dá wa ní ìran ọmọ aládé, ó dá wa ní orílẹ̀-èdè tó yẹ kí wọ́n máa wò ní àwòkọ́ṣe rere ní ara wa. A dẹ̀ ń fún ara wa misuse opportunity àtòrí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti pàṣẹ too much of belief nínú àwọn pastor yìí. Wọ́n dẹ̀ turn everything upside down. Ẹ gbọ́ lẹ́nu Fúlàní spokesman. Oh my God, it sweets me. Ó ní kẹ́ gbégi kúri ó sì tẹ̀rí lọ. Ó ní Ayọ̀délé, Prophet Ayọ̀délé, ṣé ìjọba Tinubu dùn ni? Ṣé báwọn èèyàn ṣe ń sunkún láti 2023, 2023 ni tí Tinubu ti take over? Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ kọ́ máa sunkún lọ for life ni, tẹ́ tún fi ní Tinubu ló máa ṣe lẹ́lẹ́kejì? Àbí Bíbélì yìí ó ní bí Ẹ̀mí Mímọ́ ti fi wọ̀nyí wípé orí ẹlẹ́ẹ̀kejì yẹn ló máa ti da? Tí Ẹ̀mí Mímọ́ bá wá fi wọ̀nyí bẹ́ẹ̀, kí ló dé tà ti máa rí fìrífìrí wípé ọdún tó ń bọ̀ máa da? Dọ́là kọ̀ kò wálẹ̀. Mi ò rí ibi tí dọ́là ti rin irú rìn tó rìn lọ́tẹ̀ rí.
Ó tiẹ̀ máa ní period kan, á já wálẹ̀. Eléyìí takú pa ni, ó sọ rẹ̀ di takú ti Jésù, ó tá tọ́ sí wa lọ́rùn ni. Wọn ò rí nǹkan kan ṣe sí gbogbo nǹkan, kò sí yàtọ̀ rere, kò sí change kankan ju wípé kó máa wá fún yín ní budget. Ẹ gbọ́ budget tí màá kà sílẹ̀, ẹ gbọ́ budget tó kà sílẹ̀. Mo kọ́ máa kọ́ sí fídíò ẹ̀kọ́ náà, ó ka budget ìtọ́sọ wípé wọ́n fẹ́ fi ṣe kinní kan Nàìjíríà. Ó ní, "What is all this?" I was like, kí ló dé? Ṣé wọ́n fi ṣe wá ni? Ẹ dẹ̀ ṣe ní káwọn èèyàn continue àti máa gbé irúgbé ayé yẹn, kó continue àti máa live in that kind of country, ìlú tí ò sunwọ̀n fún onílé àti àlejò láti gbé, ìlú tó ń bani láyé jẹ́, tó ń bani lákòókò jẹ́. Why are we like this? And you people are not ashamed of yourself to come outside and face the whole world? Ẹ̀yin ìránṣẹ́ olóore kò dójú tí. Ah, oh my God, ẹ jọ, ṣé mi ní lọ join àwọn oníṣẹ̀ṣe báyìí? Because wàhálà àwọn pásítọ̀ yìí ti pọ̀ jù, because kò sí bó ṣe máa sọ wá láwọn Christian, àwọn Christian. Ẹ̀yin ló ní ìríkùrí, ẹ̀yin ló ní ìrankíran. Nǹkan dà báyìí, gbogbo ẹ̀ lé, ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin sọ wípé Tinubu ló Olúwa ti fi wọ̀nyí. Olúwa ò fi iye ẹ̀mí tó máa sọnù lọ́dún yìí, kò fi wọ̀nyí. Between January 1st to this time, ṣé mo yẹ ẹ̀mí tó ti sọnù? Olúwa ò fi yẹn wọ̀nyí. Kó dẹ̀ fún yín ní solution tá a lè ṣe tí wọ́n ò fi ní ṣẹlẹ̀. Kò fún yín ìran wọ̀nyí bí ọ̀wọ́n ṣe máa dọ̀pọ̀, bí ó ṣe sọ ọ́ nígbà kíní tó fi wọn wòlíì gbani wípé òun fẹ́ sọ wọ́n di ọ̀pọ̀ ní ilẹ̀ Samaria, tí àlìfáà kan tì ní kò ní ṣẹ̀, tó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ò fi yẹn wọ ẹ̀yìn. Àfi bá ṣe máa continue àti máa gbé nínú ìyà. Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ́. Christians all over the world, ṣẹtirẹ́ àwọn pásítọ̀ yín? Bá ṣe máa continue àti máa gbé nínú ìyà, because there is nothing tí Tinubu fẹ́ ṣe. Wọn ò ní jẹ́ kí ìjọba yẹn kó rọrùn fún Tinubu láti ṣe. Kò sí bí Tinubu bá ṣe gbìyànjú àti fà wálẹ̀, nítorí wọ́n fẹ́ bà record ẹ̀ jẹ́, wọ́n fẹ́ sọ di èèyàn burúkú. Wọn ò fẹ́ kó rí ṣe kó lo ọdún kan tẹ́nà kan yìí, wọn ò fẹ́ kó lò tán débi tó máa lọ lẹ́ẹ̀kejì. So bó bá ṣe ń gbìyànjú àti fà wá sílẹ̀, ẹ̀yẹ èèyàn, ẹ lọ wash, wọ́n á máa bá yí sókè. Igi kan ò lè dágbó ṣe. Àwọn wo ni ó fẹ́ support Tinubu láti ṣe ohun tó wá sí mú àwọn Fúlàní tó jẹ́ wípé àwọn ló gbé débẹ̀? Tinubu náà sọ̀nà àwọn lẹ́yìn Yorùbá kọ́ lè gbé àwọn débẹ̀. Ibi tó yẹ kí gbogbo Yorùbá ká ti come together, ká ti rú àròjinlẹ̀ nìyẹn. Nation tá à ń gbà online yẹn, ká wá gbà kó wá come to reality. Èyí tá gba nation online kó tó gẹ́, ká wá gba nation yẹn kó wá di ohun tí gbogbo ayé máa rí. Gbogbo àwọn speaker, àwọn blogger sọnù tí wọ́n ń pè wá ní fẹnugba nation, ibi táwa gbàdé yìí tá ti jẹ́ kí tó ń pè wá online nation, tá ti jẹ́ kí gbogbo online mọ̀ wípé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, ṣe ló yẹ kí gbogbo àwọn blogger burúkú tí wọ́n campaign, tí wọ́n pariwo àwọn lókàn tí ìyà wa ń jẹ wọ́n nísìn, ó wá yẹ káwọn gbé láti bẹ̀ ni, ká wá jọ wá ṣe kí ni, ká jọ wá continue, ká wá gba ìran Yorùbá kúrò nínú ìyà. Ohun tó yẹ ká ṣe ń sìn nìyẹn. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, nǹkan tó kàn fún wa nìyẹn, solution nìyẹn, kò ní àní-àní kankan nínú mọ́. Ẹ gbọ́, ohun tó yẹ ká ṣe nìyẹn, because àwọn tó gbé Tinubu débẹ̀, wọ́n ní mission. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ọdún tuntun la wà yìí. Àwọn tó gbé Tinubu débẹ̀, wọn ò gbé Tinubu débẹ̀ for good. Kì í ṣe àwọn tó ń pariwo èmi lọ́kàn, èmi lọ́kàn, kì í ṣe àwọn ló gbé Tinubu débẹ̀. Àwa tá fẹnu gba nation, àwa online nation, àwa náà pẹ̀lú, àwa pẹ̀lú ẹni tó gbé Tinubu débẹ̀. Àwa yẹn ni àwọn wèrè tó wá gbé Tinubu débẹ̀. Àwa ni wọ́n rí tí wọ́n fi gbé Tinubu débẹ̀. Wọ́n dẹ̀ gbé débẹ̀ pẹ̀lú mission ni láti fi shut ẹnu títí wa, kọ́ wá padà yí àgámọ́ nídìí. Ṣé wọ́n tí ìyẹn báyìí sìn? Wọ́n ní kó lọ hand over, wọ́n ní kó lọ hand over. Tinubu náà dẹ̀ gbọ́n, kò fẹ́ kọ́ overthrow òun bó ṣe overthrow Buhari lọ́dún náà lọ. Òun ló fà á tó fi jẹ́ pé tó bá ti ń travel, kò ní sọ wípé ìwọ Shettima, Wọlé dèmí o, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ẹ o, mo hand over lé fún ẹ o. Ó ti mọ̀ pé òun ò ní dé wá jókòó, so tó bá ti ń lọ, ó máa palẹ̀ mọ́ ohun tó bá lè palẹ̀ mọ́ lọ. Èyí tó bá fẹ́ fi ilẹ̀ sílé, á hand over fún Ṣèyí Tinubu ọmọ ẹ̀. Òun ló ṣe pariwo bọ́ síta pé why tó jẹ́ tó bá ti ń travel. Tẹ́ ẹ bá gbọ́ ohun tí spokesman wọn yẹn sọ dáadáa, tẹ́ ẹ bá gbọ́ dáadáa, tẹ́ ẹ rí point yẹn grab, ẹ dá fídíò ìpadà sẹ́yìn kẹ́ lọ tún gbọ́. Ó sọ níbẹ̀, ó ní why tó yẹ pé tó bá fẹ́ travel, kò kí hand over fún Shettima. Kí ló dé tó pariwo ariwo yẹn síta? Ṣèbí torí plan wọn yẹn fail all the time tí Tinubu bá travel ni. Ẹ bá ti gbọ́ pé wọ́n ti overthrow ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò bá ti dàbí ọ̀rọ̀ Buhari jọ́kìnní àná tó lọ Mẹ́kà, kó tó dé tó gbàjọba lọ́wọ́ ẹ̀. Ẹ kọ́ gbọ́ pé Tinubu lọ France ní, kó tó dé wọ́n ti gbàjọba, Shettima ti take over finally. Gbogbo yẹn, ẹ wá padà sí square one. Àìwá ṣe ìyẹn, wọ́n ní mission, wọ́n ṣe ní ojú méjèèjì bí wọ́n ṣe máa yí àga yẹn mọ́ Tinubu nídìí. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká come together. Èyí tá gba nation online ti tó gẹ́. Àwọn tó lóun lò fún wa bí ìmọ́lẹ̀, àwọn bíi Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Ìgbòho, wọ́n ti gbìyànjú. Ó wá kù sọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àtẹ̀yìn tẹ́ pè wá nífẹ̀ẹ́nu gba nation, bí ìwọ wa ṣe máa wá bọ́ nínú ìyà yìí. Ọwọ́ wa ló jọ kù sí, ọwọ́ wa ló ṣe kíni ló jọ kù sí. Àfi ká jí, ká má sùn, ká tètè ṣe kíni, ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣe àdá. Fúlàní ò ní bá wa take it easy 2025. Mò ń bá yín sọ pẹ̀lú sùúrù, mo tún ranjú fi sọ. Tó bá délẹ̀ tán, ẹ rántí ohun tí mo ṣe fún yín lẹ́lí last year, tí mo kàn rẹ́rìn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tí bá ti wá sórí program, táwọn kan sọ pé bí àtòrí mo ẹ̀ṣẹ̀ dé Canada ló máa ń pa mí lẹ́rìn. Kí ló sì pa mí lẹ́rìn gbà náà nígbà tí dọ́là wọ 1,000, nígbà tó wọ 1,000 ni. Ṣe rí this year, ìṣọwọ́ tí máa fi rí ẹ̀rín yẹn, ó máa ju ti last year lọ. Kó bá má bá wá dà bẹ́ẹ̀, kí àwọn aláìṣẹ̀ má bá kú sípò ìkà. Ẹgbẹ́ ohun tí màá yẹn sọ, ó lóun kí àwọn èèyàn fún Christmas. Ẹ wá wo bí Fúlàní ṣe wá ń sympathize pẹ̀lú àwa Yorùbá, pẹ̀lú poor masses. Ṣé sympathize yẹn ṣó dénú wọn ni? Game ni wọ́n ń gbà náà. Wọ́n lè sọ pé à ó better kí Fúlàní gan kúkú tiẹ̀ gbàjọba, á lè rọrùn fún wa. Àwọn dídìrín tọpọlọ wọn ti dọ̀bálẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí bọ́tọ̀ pé àwọn Fúlàní gan lójú àánú. Ẹ ẹ̀yin náà wo tí spokesman wọ́n bá bọ́ta, tó bá ń sọ̀rọ̀ báyìí, ó máa ń sọ̀rọ̀ with mercy ni, ó máa ń sọ̀rọ̀ pẹ̀lú sympathy ni. Ẹ ó máa ń ṣe kí àánú yín ṣe mí. Ẹ sọ pé ó ti lọ. Fúlàní tó ń bọ̀ táǹsì tó wá ń sọ fún yín wípé people cannot celebrate Christmas in their house, people cannot afford to buy chicken, people. Ìgbà tí Buhari ṣọ́ra chicken ni, ìgbà tí Buhari ṣọ́ celebrate bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ jẹ́ ká jí kọ́yé fi wá gbá game. These people, they know what they are doing. Wake up, Yorùbá. And I'm very sure some people will come outside láti sọ wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ wèrè yẹn délẹ̀délẹ̀ tán sí pé ó yá, Fúlàní fẹ́ gbàjọba padà, a máa rí àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá kan tó máa sọ wípé ó better, kí láǹfààní Tinubu, ìyà yìí ti pọ̀ jù lórí ti Tinubu, kí Fúlàní kúkú máa ṣe lọ. A máa rí àwọn tó máa tún sọ bẹ́ẹ̀, tó máa tún gbè sẹ́yìn wọn. A máa rí àwọn tó máa sọ bẹ́ẹ̀, tó máa gbè sẹ́yìn wọn wípé Tinubu táwọn gbójúlé kò ṣe ó, worst ní, kí Fúlàní kúkú take over. Àwọn èèyàn náà wá bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀rọ̀ tútù, wọ́n wá máa fi turn brain yín. Ẹ ní mọ̀ wípé oko parun, oko ìyà burúkú ẹlẹ́ẹ̀kejì òun lọ́ kó yín lọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ máa vote fún wọn, wọ́n wá lọ máa vote fún wọn. Ṣé mọ̀ bóyá kọ́dún yìí tó parí, wọ́n máa yí àga finally nídìí Tinubu? Ṣé ẹ mọ̀ bí tí wọ́n ti bá plan wọn dé? Ṣé báwa ṣe máa ń plan nǹkan ní Fúlàní ṣe ń plan títí wọn? Ah, yóò bẹ́ẹ̀ jẹ́ ká jí. This is the time. Ó ti get started látòkè lọ́hùn. Ẹ jẹ́ káwa náà máa get ready, ká máa get ready, ká máa get prepared. Enough is enough. New year, new system. Àwa go fẹ́ next level. What is our next level this year? Joy and happiness, success. We want to success lórí nation wa. A fẹ́ dá dúró. We are not one. Àwọn tó ń gbé Tinubu débẹ̀, wọ́n ti reject ẹ̀. Why táwa takú wípé we still want him?
Tí ò ṣàrẹ ẹ̀yin lẹ́yìn blogger sọnù ilẹ̀ gbẹdẹ́bẹ̀. Àwa tó jẹ́ wípé ó lò wá gan ni, ó lo iṣẹ́ ribiribi táwa ṣe kí ìran Yorùbá fi bọ́ lóko ẹrú, wọ́n fi fún ní ticket. Ṣé ẹ̀yin èèyàn Yorùbá, ohun tó bá yẹ ká gbàgbé, àní gbàgbé ẹ̀. Èyí tí ò yẹ kí Yorùbá gbàgbé, òun ni Yorùbá máa ń gbàgbé. Nǹkan tó bá yẹ kí Yorùbá gbàgbé, Yorùbá ò ní gbàgbé ẹ̀. Èyí tó wá yẹ kó máa ró gbogbogbogbogbò, kó máa pariwo nínú ọpọlọ wa, òun la máa gbàgbé tá à ní rántí. Ẹ jẹ́ sáré rán yín létí during the election, nígbà tí wọ́n campaign, tí bàbá Tinubu sọ wípé òun ló kàn. Ẹ rántí nǹkan tí bàbá Tinubu sọ níbi tó ti lọ ṣe awareness, tó ti lọ campaign. Bàbá ní, "Ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn. Tí ẹ bá kọ̀, tẹ́ ẹ bá gbé wá, ibi tẹ kó wó epo sí." Tinubu náà mọ̀ wípé wọ́n ń ja poor masses lólè tipẹ́tipẹ́, wọ́n ń ṣèkà fún poor masses, wọ́n ń fara ní Nàìjíríà, ìwà burúkú ni wọ́n ń wù, wọ́n ṣayé eré, and Tinubu cover them. Láftà tó ti lọ gbé Buhari wá tán, Tinubu ní, "Tí ẹ bá gbé kinní wá, mi ò gba contract lọ́wọ́ yín." Ẹ gbọ́ nǹkan tí spokesman náà sọ nísìn. Spokesman àwọn Fúlàní, ó lóun ò gba kọ́bọ̀ lọ́wọ́ Fúlàní. Ẹ wo statement tí Tinubu fi threat wọn, òun làwọn náà fi threat ẹ̀ padà báyìí. Meanwhile, àwọn tó ń gbowó lọ́wọ́ Tinubu ń gbowó lọ́wọ́ Tinubu nínú wọn Fúlàní. Yorùbá, ẹ wake up, ẹ má sùn, ẹ jẹ́ káwa go máa think fast. Tinubu sọ nígbà yẹn, ó lóun ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín, òun ò dẹ̀ gba contract lọ́wọ́ yín. Tí ẹ bá gbé kinní wá, ibi tó wó epo wọlẹ̀ sí, òun máa sọ. Ó ní ibi tí owó ẹ, ó tún dárúkọ owó kan, lówó méjì ló sọ nígbà yẹn. Ó lóun á sọ ibi tó ń wọlẹ̀ sí, òun á dẹ̀ padà sọ́dọ̀ àwọn èèyàn òun. Òun ló fi gbé fún. Ẹ wá wo that statement, gbogbo nǹkan tó fi threat wọn, tó sọ wípé ó ṣèkíní, ó lulẹ̀, àwọn náà wá jẹ́ wá ń ṣe padà fún wọn pay ẹ̀ back sí. Ìkíní Tinubu sì, ṣé kò ti lulẹ̀? Ẹ sọ̀rọ̀ náà, ẹ bá mi ṣí ètò, ẹ jẹ́ ká analyse, ká ṣe analysis tó gbáski. Ìkíní Tinubu, ṣòun náà ti lulẹ̀ báyìí? Ìkíní ẹ̀ ṣó mú yes, yes, yes? Ìkíní ẹ̀ ṣó favour anybody? Ṣó favour onílé? Ṣó favour àlejò? Ẹ bá mi ṣí ẹ̀ program ẹ̀ ní gbọ́mọ sí gbogbo ojú tó wọ̀ mí, ẹ̀ ní ṣọ̀fọ̀ mọ́. Ẹ bá mi pin wọ̀ gbòòrò ayé. Ṣé Tinubu náà ṣèkíní sìn kó wá lulẹ̀ báyìí? Gbogbo nǹkan tó ṣe fún wọn nígbà yẹn tó fi threat wọn, àwọn náà ti ń pay ẹ̀ back. That is why Fulani don't forget. They don't forget and they don't forgive. They will definitely pay you back. So now they are now ready láti pay Tinubu back. Gbogbo logic, gbogbo ọ̀rọ̀ tó sọ sí wọn, gbogbo ẹ̀sìn àti ẹlẹ́yà tí Tinubu fi wọ́n ṣe, gbogbo ẹ̀ làwọn náà ready àti fi ṣe padà ń sìn. Ẹ̀yin náà wẹnu lẹ̀ wẹnu ọkọ́ mẹ́wàá ṣẹlẹ̀ nísìn tí wọn ò lè ké síta. Ó pẹ̀lú tó fi gbé Ọọ̀ni of Ifẹ̀ dìde kó lọ bẹ Buhari. Ẹ̀sìn ijọ́ kìíní àná tí Tinubu fi Buhari ṣe wípé ó ṣèkíní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó ṣèkẹta, ó lulẹ̀. Mo wá sọ fún pé bọ̀bọ́ ìwà jẹ́ ká kó ẹ bọ́ ṣe ń ṣe ni mo fi gbé débẹ̀. Wọn ò wá jẹ́ kóun rí ẹ̀kejì ṣe. Whether you people like it or not, Tinubu ò lè ṣẹlẹ̀ kejì. Ìbá àwọn Tinubu kó gbìyànjú gbogbo agbára ẹ̀ wípé kẹ́ padà ra rice, kẹ́ rà ní 40,000 bag, kẹ́ ra petrol ní ₦300 per litre, wọn ò ní fún lórí ọ̀fẹ́, wọn ò ní fi àyè ẹ̀ sílẹ̀ fún. A máa ṣe, a máa ṣe tì ní, nítorí wọn ò ní fẹ́ kó lọ ẹlẹ́ẹ̀kejì. Wọ́n máa make sure wípé gbogbo ọ̀nà ni wọ́n gbà láti jẹ́ kí Tinubu ṣe àkọ́kọ́ ìkọlulẹ̀. Èèyàn tó wá lulẹ̀ lákọ̀ọ́kọ́, ṣebí Buhari ṣe lákọ̀ọ́kọ́, ó lulẹ̀, ó ṣe lẹ́ẹ̀kejì, ó lulẹ̀, ó ṣe lẹ́ẹ̀kẹta, ó lulẹ̀. Òun ò wá ní rí ẹlẹ́ẹ̀kejì ṣe débi tó máa rí ẹlẹ́ẹ̀kẹta ṣe, kò ní rí ṣe. Tó bá ti wá dà bẹ́ẹ̀, ibo la máa padà sí? Ta ló máa padà jó lórí wa? Ta ló máa padà rule wa? How are we going to do it? That is why ta fi sọ fún ẹ̀yin tẹ́ ẹ sọ wípé à Ẹ ó ṣe jẹ́ pé gbà tó kan Yorùbá ń sìn lẹ́lẹ́fẹ́ pín Yorùbá lọ́ta Yorùbá. Ẹ jẹ́ kí Tinubu ṣe. That is why we keep on telling you wípé tí Tinubu bá ṣe, kì í ṣe oyè ìdílé tó máa wà ń bẹ̀ for life, kì í ṣe oyè ọba. Ọba lọ́mọ ló máa wà ń bẹ̀ láé. Tí ọba kan ò bá kú, ọba kan ò lè jẹ. Kì í ṣe bí tó yẹ president, ó máa lo tenure ẹ̀, ó máa pé, ó máa lọ. Ẹ gbọ́ lára nǹkan tí spokesman sọ fún yín. Ó l' anybody tó máa jẹ president of Nigeria sí, ó látọ̀dọ̀ àwọn ló ti máa wá, whether you people like it or not. Yorùbá, ẹ wake up, ẹ jẹ́ ají. Wọ́n á gba ẹ̀san Tinubu ní ara ìran Yorùbá. Why tó jẹ́ wípé ohun tèmi àti yóò jẹ a máa wá pọ̀? Ìbéèrè ni. Ẹ má bínú pé mo post. Wọ́n fún mi good news ní aṣọ tí mo send sí èèyàn ni, so wọ́n like ẹ̀. I'm so happy. Mo máa like táwọn èèyàn bá rajà lọ́wọ́ mi, kó sọ pé àwọn like ẹ̀, ó wà okay. Inú mi máa ń dùn gan. Ah, inú mi máa ń dùn. Now, ibo la bá dé tí mo fi tẹ mute? Ẹ̀yẹ ẹ̀ lè mọ̀ pé mo mute, but mo tẹ pause. Ah, oh, I'm so happy, overjoy. Nǹkan tí mo máa ń like nìyẹn, kí n máa gbọ́ good news àwọn tí mo bá tajà fún. Yes, ibo mo mu dé ná? I can't even remember again. Oh my God, oh my God, oh my God. Anyway ṣá, gbogbo nǹkan tí Tinubu ṣe fún wọn, òun ló ń pay Tinubu back. Tá a bá wá ṣe bẹ́ẹ̀, tá a bá padà sọ́wọ́ Fúlàní, báwo la ṣe fẹ́ ṣe? Ìdí nìyẹn tá a fi sọ wípé àwa Yorùbá, let's come together. Let's what? Let's come together. Nǹkan tó lè help wa nìyẹn. Ẹ má jẹ́ ká dọ́ọ̀lù ara wa. Tẹ́ bá gbọ́ pé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láláì jìyà, ẹlẹ́ṣẹ̀ ní Tinubu jẹ́ lọ́dọ̀ àwọn Fúlàní. Wọ́n dẹ̀ máa fi yẹ jẹ́ kí èmi àti ẹ̀yin má bá wá jẹun tí a san ẹ, ká má bá san ohun tí a jẹ. Ẹ jẹ́ apalẹ̀mọ́ bàtà wa. Yorùbá Nation yá. Ẹlẹ́ṣẹ̀ ní Tinubu lọ́dọ̀ àwọn Fúlàní. Òun ló fà tó fi máa ń gbé 50 50 million, 50 50 million. Any small tí ó ti wọ́wọ́ lọ. Ẹ wo Christmas tó ṣe kọjá lọ yìí, ó ní iye tí ìyá Rẹ̀mí Tinubu tó rù lọ fún wọn with trailer of rice. Ó ṣàfojoojúmọ́ wọ́n fi ń wá ojú rere lọ́dọ̀ àwọn Fúlàní. Wọ́n fi ojoojúmọ́ wọ́n fi ń rú ẹbọ fáwọn Fúlàní, but síbẹ̀síbẹ̀ Fúlàní ò ní dáríjì ẹ̀. Tẹ́ bá gbọ́ àwọn slow poison, àwọn people yìí ni àwọn slow poison. Àwọn Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹyẹ méjì kì í jàṣà. Kéèmí àti yín má bá wá sọ ohun tí à jẹ. Ẹjẹ àmọ́ lọlé. Yorùbá Nation, no going back. Ìbá àwọn bàbá Tinubu kó takú pa síbẹ̀, kí wọ́n fi bàbá ṣe súyà alálàlálà kò káyé. Nígbà tó wà láyé, kí láǹfààní orógbó wọn? Apá kò láwẹ́, ajẹ́ ó tún kòrò. Ṣùgbọ́n tó bá wá nífẹ̀ẹ́ ara wọn, oòrùn tó wà ńlẹ̀ lókè ó ṣètò aṣọ gbẹ. Àdá àti àáké ó wà lọ́wọ́ bàbá Tinubu tí wọ́n lè yọ tìkọ́ bẹ́ẹ̀ kínní kó ní kálukú lọ́ọ̀lù ẹ̀. Alhamdulillahi, ó tọ́pẹ́. Wọ́n lè lo àwọn Fúlàní àtàwọn Haúsá gan fi ṣe excuse, because àwọn Fúlàní náà bọ́ síta, wọ́n làwọn ò bá Haúsá ṣe mọ́. Àwọn Haúsá bọ́ síta, wọ́n làwọn ò bá Fúlàní ṣe mọ́, àwọn fẹ́ dá dúró. Àwọn Arẹwà, wọ́n ti ní logo. Bí àwa Yorùbá Nation bá ṣe ní logo, àwọn náà ti ní logo títí wọn. Wọ́n ní logo títí wọn. Bí àwa ṣe ní logo títí wa, àwọn náà ní logo títí wọn. Wọ́n fi ọgbọ́ngbọ́n, wọ́n fi ń prepare ara wọn lábẹ́lẹ̀, wọ́n ń prepare ara wọn lábẹ́lẹ̀. Yóò bẹ́ẹ̀ má sùn. Ẹ jẹ́ ká wà alert kógun má kó wa. A ready àti ṣẹrú fún Fúlàní, a ready àti ṣẹrú fáwúsá, a dẹ̀ ready àti ṣẹrú fún Biafra. Àwa odidi orílẹ̀-èdè, ọmọ aládé, ọmọ ológo ní ìran Yorùbá. Mi ò gbọ́ nínú history rí wípé ìran burúkú, ìran ìkà ní ìran Yorùbá. Mi ò gbọ́ rí. Ogun tó ń jà wọ́n ní Nàìjíríà, ogun insecurity tó ń jà wọ́n, who are the people tí wọ́n pa kúkúrú, tí wọ́n pa gúgù, tí wọ́n kidnap? Ṣe báwọn Fúlàní ni? Ṣe gbọ́ rí ni wípé Yorùbá ni? Àwọn Fúlàní ni. So Yorùbá, ẹ jẹ́ ká jí, ilé ti yá. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, ẹ ní gbégbé, ẹ ní gbèsè, ẹ ní fojú sunkún àwọn ọmọ yẹn. Bá mi ṣí ẹ.
Ẹ bá mi share sí gbogbo WhatsApp contact, gbogbo WhatsApp group, gbogbo Facebook. Ẹ bá mi máa hashtag àwọn èèyàn yìí, ẹ bá mi máa jù sí wọn. This is a big awareness. Ẹ jẹ́ ká continue. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà. Àsìkò tá nídìí ẹ̀ gangan lélẹ̀, because ó ti dójú ẹ̀. Wọ́n ní tí ìfù ẹ̀fùrọ̀ bá dójú àti iṣu, ó máa là. Fùrọ̀ àwọn Fúlàní ti dójú àti iṣu. Ẹ rí wọn ní last year kí wọ́n jáde báyìí fún Tinubu. Wọ́n ń jáde fún bumper to bumper ni. They fear nothing. Ẹ̀rí tí màá tún sọ̀rọ̀ Fárótìmí, ó ní toró sọ òótọ́ wọn arrest, ó lóun ò bẹ̀rù. Ara àwọn tó dẹ̀ jẹ́ ń jẹ́wọ́ Nàìjíríà ni. Ó ní sóun gbowó lọ́wọ́ Tinubu ni. Meanwhile, àwọn kan wà ní àwọn Fúlàní tó jẹ́ pé wọ́n fi bàbá Tinubu gan gbá game. Ó lójú àwọn tó máa ń gbowó fún. Gbogbo wọn jọ máa pín lẹ́yìn ni o, ṣùgbọ́n lójú àwọn tí bàbá Tinubu mọ̀ pé òun gbowó fún o, àwọn tó kú àmọ́ níbi sími láì irọ́ ni o, wọ́n gbà sí àwọn lẹ́yìn. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká jí. Ẹ má sọ ojú òní tí yẹn bá mi ṣí ètò yìí. Ẹ má wàá gbàgbé, ẹ tọ notification bell yín sílẹ̀. Ọlọ́run á fún wa lókun àti agbára tá a máa fi ṣiṣẹ́ ìdébi èrè, tá a máa fi ṣe dé ilẹ̀ lérí, tá a fi ní kú sọ́nà bí èéfín. Ẹ tọ notification bell yín sílẹ̀, kẹ́ subscribe sí YouTube channel mi. Ẹ lè máa gbádùn àwọn ètò mi lọ́lọ́kan òjọ̀kan. Ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Now, business time. Ẹ wá bá mi raṣọ. Ẹ wo eléyìí tí mo wọ̀ yìí. This one is three quarter. Three quarter òun laṣọ tí ẹ wò lọ́rùn mi. Ṣé wá rí òun nìyí? Ẹ jẹ́ fà sókè díẹ̀. Ṣé ti rí? Kẹ́ lè rí, nítorí ẹ̀yin tẹ́ máa sọ wípé ẹ rí nǹkan dáadáa. Ẹ just one minute again, mo tún ti. So eléyìí tí mo wọ̀ yìí, three quarter gown lélẹ̀, and I have different different design. Mo ní design mi yàtọ̀ sílẹ̀. Eléyìí báyìí sìn, three quarter lélẹ̀ náà tí mo pé lọ́lá wọ̀ yìí. Three quarter lélẹ̀ tó wọ̀ yìí. Ṣe pé bọ́ ṣe rán eléyìí lọ ṣe òun náà ní side two pocket. Materials ẹ̀ ó yàtọ̀tọ̀, design ó yàtọ̀. Ẹ rí pé eléyìí ní kinní ìkànlẹ̀ ni. Èmi kàn ní tọ̀dọ̀ mi ní lọ́rùn nìkan lónìí. Eléyìí ó ní kanlẹ̀ báyìí. Mo ní tó jẹ́ pé aláṣọ òkè, tó jẹ́ pé aṣọ òkè ló fi design ẹ̀. Mo ní different different design. That is why tí mi ò kí fi mọ ìtì máa display. Mo láwọn three quarter gown yìí lóríṣiríṣi. Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣó ní búbù ni? Ṣó ní fitted ni? Ṣó ní A shape ni? I have them lóríṣiríṣi. Ká tó wá lọ sórí long, ṣe wá rí long náà, mi lè display tán. I have different different design, different different colours, different different materials ni mo ní fún long. Tẹ́ bá fi aṣọ tó stone from up to down, mo ní. Tẹ́ bá fẹ́ tó jẹ́ half stone, mo ní. Tẹ́ bá fẹ́ tó jẹ́ pé front nìkan ni wọ́n stone from up to down, mo ní. Tẹ́ bá dẹ̀ fẹ́ ó ní front and back, mo ní. Tẹ́ bá fẹ́ tó yẹ pé àtiwájú àtẹ̀yìn ẹ lè change ẹ̀ síra wọn, mo ní. Tẹ́ bá fẹ́ ṣòkòtò àtẹ̀wù lóríṣiríṣi colour, mo ní. I have different different design. Ẹ gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá ṣáà ti fẹ́ raṣọ, Hamilton ni mo wà nílùú Canada. Nọ́mbà tẹ́ máa fi pè mí, òun lẹ́ wò lójú screen yìí. Ẹ̀yẹ pè mí, kájọ ṣe video call, màá wá máa display wọn fún yín, èyí tí ẹ máa fi select tẹ́ bá fẹ́. Mo láwọn lace náà, àwọn ló wà lókè. Lace, àwọn ló wà lókè. Mo láwọn lace tó mix pẹ̀lú àwọn àǹkárá. Àwọn àǹkárá gidi ni o, kì í ṣe àǹkárá gbẹ́gbẹ́ o. Mo dẹ̀ láwọn pure lace, pure lace tó kóṣẹ́ sí, tó design. Mo láwọn àǹkárá tí wọ́n kóṣẹ́ sí náà, tó kóṣẹ́ sí lóríṣiríṣi. Ẹ kàn tí ẹ pé Lady K, ẹ pé Baby of Yorùbá Nation. Kò wá tán síbẹ̀ o. Mo láwọn aṣọ ọkùnrin náà lóríṣiríṣi, fine fine one tó jẹ́ aṣọ ọkùnrin. Mo dẹ̀ láwọn jewelries consume, fine fine one, fine fine sets, fine fine sets. Mi ò mọ which one to display. Òun mi ò ṣe kí n display yẹn. Mi ò mọ èyí tó yẹ kí n display because èyí tó wù mí ò wù ẹ́, but mo fi dá yín lójú pé tẹ bá pè mí, eléyìí tẹ́ wò sí consume ni. Ó ní earring, ó ní bangles, ó ní ring. Mo wá tún ní wọn lóríṣiríṣi design. Very beautiful. Look at it. Very beautiful, very very beautiful. Mo ń bọ̀, ẹ jẹ́ ṣe dáadáa. Very beautiful. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ̀yẹn ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi àti yín àjọ ṣe video call, màá lè display wọn. Ẹ̀ òun ni màá lè display ẹ̀, màá display ẹ̀ fún yín. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ select àwọn tẹ́ bá fẹ́. Kò dẹ̀ sí country tí mi ò kí ń send ọjà sí.
Kò sí country tí mi ò ń post ọjà sí, kò sí country náà tẹ bá wà, màá bá yín send ẹ̀. Ṣẹ́ tí rí báyìí sìn ẹ ti bó ṣe beautiful. Ẹ wá jọ, mo fẹ́ fàsìkò ìpàsí special announcement. Ẹ jọ, mi ò ní máa to àwọn èèyàn sí ojú program mi mọ́. Irú tá máa gbé Tinubu, tá máa gbé àwọn tó yí program tá bá ṣe tó bá wí, mí ní fi bẹ́ẹ̀ máa tò sí gbogbo program mọ́. Màá kàn máa fi ṣe top me, because àwọn èèyàn máa ń pè mí, mo dẹ̀ like nǹkan tó ń sọ fún mi, wọ́n ló máa ń cover àwọn aṣọ yẹn, kò ń jẹ́ káwọn rí wọn. So mi ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. So ẹ jọ, ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Mo dẹ̀ ń ta African food, mo ń ta spiritual items. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Aṣọ ọkùnrin náà wà. Ojú òní tí yìí ò lágbára Ọlọ́rọ̀ ẹ̀ ní dológo àná ẹ̀ ní màmú bó ohun rere. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, èkúta ò ní wọgbá yín. Ẹ jọ̀ọ́, wá patronize mi wá alájẹmásùn, mo fi ṣòwò owó kọ́múlé láńtà. Ẹ má jẹ́ kọ́mú mi jẹrà. Ọdún tuntun la wà yìí. Tọ́mú mi bá pẹ́ jù lórí láńtà, ẹ mọ̀ pé ọ̀rá lọ mú, ó máa tàn ọ̀rá chìkìchìkìchìkì, ó máa di ọ̀rá ṣìnṣìnṣìnṣìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ patronize mi. Mo ní wọn, ẹ̀yin náà wò ó bó ṣe wà. Kò sí event tí mi ò lè wọ́wọ́. Ṣé mo tó máa pè ṣe ìjáde jewelries, kì í ṣe àwọn bó ṣe normal chain lẹ máa lò sí. Ẹ dẹ̀ lo jewelries yìí sí, ẹ gbé bag àti bàtà, ẹ lo high heel, let's go there. Tẹ bá rọwọ́ party báyìí, wọ́n máa clear seat fún yín ni pé ẹsùn ẹ káàbọ̀ máa rà mà, ẹ jòkó síbí. So mo láwọn aṣọ tó lọ party lóríṣiríṣi. Aṣọ mi ò dẹ̀ wọ́n. Tí bá sọ iye tí mo ta tọrùn mi fún yín, ó máa yà yín lẹ́nu pé ẹ́ lọ́pọ̀ tó yìí. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Mi ò ṣe kò gbà. Ojú òní tí yẹn. Subscribe sí YouTube channel mi. A tún máa fi àyà àti ìdùnnú, a tún máa fi pàdé. Ire o.